So mo wá ní báwo la ṣe fẹ́ padà sí region? Tá a bá tún ṣe region, tá a bá sùn jọ́ kan, ta ló ní sójà ò tún ní dé? Wọ́n bá gbóhùn àwọn British Empire, àwọn colonial master, ta ló ní wọ́n tún ní dàrú? Mo ní another one again, the second one ti Second Republic. Mo ní area àti bàbá Awólọ́wọ̀, bàbá tún ti ń sáré, bàbá ti ń sáré síwájú, ó ti ń catch up, ìtàn ti dàrú. Even àwọn tí wọ́n ti ń ṣe ti bàbá gan, wọ́n ti ń kóra wọn jọ pé progressive, àwọn fẹ́ copy bàbá o. Sójà bá tún dé, wọ́n tún dàrú. Mo ní so either regional or anything, wọ́n máa dàrú ni. Mo lé mi ò ṣe region ni, mi ò ṣe restructure, mi ò gbà kọ́kọ́ mi ṣe restructuring, because tó bá ń ṣe, ta ló ní ọ̀tún ní dẹ́kan ba gbogbo ẹ̀ jẹ́? Wọ́n ń fa aráàlú sẹ́yìn ni, kò fà wá síwájú. Wọ́n wá ní àwọn tajọ́ ń sọ̀rọ̀ gbogbo pa ní ìtìgbà ní tiẹ̀ ní Sovereign National Conference, a gbọ́dọ̀ lọ ni, kí everybody wá lọ yanjú tó wà nílẹ̀, torí tó wà nílẹ̀ ó pọ̀. Abíọ́lá wá fojú gbogbo ẹ̀ hàn ni. Ìgbà tá Abacha kú, accidental head of state Abdulsalam Abubakar Abdulsalam, gbogbo ìṣòro tó wà ní ìlú yìí ní èní, Abdulsalam ló fà á. Àwọn èèyàn kan ń pariwo Buhari ni, Abdulsalam ni. Tí Abdulsalam ò bá ṣe nǹkan tó ṣe, Buhari ò lè wá ṣe tó fẹ́ ṣe ń sìn. Buhari, Abdulsalam ni o. Torí ìgbà tí Abacha kú, wọ́n sì ti Abiola mọ́lé. Gbogbo wọn sọ pé kán release ẹ̀, kán release ẹ̀, but àwọn tó tún fẹ́ to musical chair, àwọn sójà, wọn tún ti to ṣá, wọ́n ṣe láàrin ara wọn. Mo rò pé Al Mustapha ìyẹn wò pé à ó dà pé ilé òkè ń sọ̀rọ̀, kò mọ̀ pé ó foró sínú ni. Abdulsalam foró sínú, ló bá fi gbéjọba fún Abdulsalam. Ìjọba tó gbé fún Abdulsalam tí mo ṣe sọ pé òun ló dá gbogbo tó wà nílẹ̀ ní èní nílùú Nàìjíríà, Abdulsalam ni. Ó wá wà ní ipò nìyẹn láti sọ wípé ṣé taráàlú ni kóun ṣe àbí tàwọn oppressor yìí, àwọn wọ̀nba díẹ̀ tán láwọn dáhùn làwọn ṣáà ní gbogbo Nàìjíríà àti gbogbo tó wà ní Nàìjíríà, àwọn làwọn ní, àtàwọn èèyàn àti gbogbo ẹ̀, àwọn làwọn ní. Ṣé tiwọn ni kóun ṣe ni àbí tí ọmọ Nàìjíríà ni kóun ṣe? Ó wá dúró sáàrin agbede méjì yẹn o, ìyẹn Abdulsalam Abubakar Abdulsalam, kó wá ṣe é. Ó wò pé taráàlú lélẹ̀ Abíọ́lá, ó wò pé táwọn oppressor lélẹ̀, táwọn ò ní kúrò lórí ipò, táwọn ṣáà máa gbọ́ ti colonial master wọn. Mo wá wò pé bóyá ó wò pé èwo tó máa pé òun jù, bóyá ọ̀rọ̀ owó ló fà á, mí mọ́ tó fà á fún bó ṣe di pé ó sacrifice Abíọ́lá nìyẹn. Wọ́n ṣe pa Abíọ́lá nìyẹn, wọ́n pàdánù. Ìgbà tó wá pa, ó dẹ̀ rí i pé òun náà fẹ́ fọgbọ́n dúró. Ẹ lọ wádìí, Abdulsalam náà fẹ́ dúró, kò lóun ò dúró. Ló bá bẹ̀rẹ̀ 419, ẹ òun máa ṣe election, òun máa ṣe kinní kan ni. Constitution Abacha ni wọ́n kọ constitution fún, torí òun ti form party. Abacha náà ò fẹ́ lọ o, òun náà ti ń di political man o, ó ti kọ́ṣẹ́ lọ Babangida o, ó tiẹ̀ mọ̀ṣẹ́ ju Babangida lọ lórí yẹn. Mo mọ̀ pé inú màmá bíi Babangida ń sìn, torí evil genius kò ní lẹ́ẹ̀kí pẹ́ lómi ìtún gbọ́n jòun lọ. Abacha náà gbọ́n, ó gbọ́n dáadáa. Ìyẹn ti ń form parties, kí ni ó ti ń pín oríṣiríṣi káàkiri, rice kẹ̀, ó pín TV, ó pín gbogbo ẹ̀, ó ti ń ṣe election tiẹ̀, ó ti fẹ́ ṣe election, but Ọlọ́run ju ẹ̀dá lọ, Ọlọ́run sì lẹ́yìn alábòsí. Wọ́n ṣe, wọ́n yanjú ẹ̀, wọ́n yanjú Abiola. So framework politics tí Abacha fẹ́ ṣe, òun ni Abdulsalam gbélẹ̀. A dẹ̀ sọ fún nígbà yẹn, a ní constitution tó mú dání yìí, láíláí, kì í ṣe ti ọmọ Nàìjíríà, láíláí àní gbà. Sovereign conference la máa lọ, national conference la máa lọ, because this is fraud. Ìbẹ̀rẹ̀ oní we decree, o tún wá sọ pé we the, àwọn wo ni people ẹ? Àyìn wo lẹjọ jókòó tẹjọ sọ? Àwọn wo ni people? Ṣe bí people, we the people yẹn la fẹ́ lọ sọ ní sovereign national conference. Ẹ ló tì, ẹ wá mú ìwé tẹ́pẹ́ yìí mélòó kan kọ, tẹ́pẹ́ gbogbo agbára tó wà ní ìlú yìí, wọ́n gbé sọ́wọ́ àárín ọwọ́ president. Kò sí, mi ò rò pé president kankan alágbàáyé Tó ní agbára tí president Nàìjíríà ní according to constitution wọn, wọ́n gbé gbogbo agbára fún wọn. Ìgbà tí àwa ka constitution yẹn, mi ròyìn pé ìgbà tẹ̀mí wò, mo wò pé wọ́n fẹ́ fìyà jára ìlú yìí ni o, àbí wọ́n ń bínú wípé wọ́n dìbò f'Abíọ́lá, wọ́n fẹ́ deal pẹ̀lú everybody ni. Kí ló ṣẹlẹ̀? Torí kí n tán là ń mú dání yìí, àbòsí ni, irọ́ àti irọ́, kò sí tó jọ. Nígbà tán máa ṣe, àwa tá a jìjọ kóra wa jọ tá à ń jà pé kí kàṣà lè rí i pé aráàlú ìyà ò jẹ wọ́n. Wọ́n ṣe wá ń bá mi nìyẹn wípé àwọn láti lọ o, pé nítorí Abdulsalam ti fẹ́ gbéjọba fáwọn tí ò mọ̀ ń pẹ́ o. Nǹkan tó ń ṣe, ó máa pe wá pe àwọn politician yẹn, wọ́n ń háwó, wọ́n ń háwó fún wọn. Owó híhá yẹn náà bá dè ní o. Ìpìlẹ̀ gbogbo nǹkan láyé yẹn lọ wò sálẹ̀. Owó híhá tí Abdulsalam bẹ̀rẹ̀ lọ́jọ́ sí, òun náà gbédè ní. Tẹ́ pé tó bá fẹ́ ṣe ipò nínú politics Nàìjíríà, tó o bá háwó, tó o ṣòwò, o ò lè ríbi lọ. Òun ló ń pín owó kiri ńgbà yẹn o. Náà form àwọn parties yẹn. Àwa bá ṣànírọ́, wọn ò ní dìbò, wọn ò ní ṣe. Ìwé yìí nígbà yẹn, akọ̀wé ìjáde ní Jacon. A ní revolution, not transition. Akọjáde, a pín káàkiri. Èmi fúnra mi àti gbogbo wa, a bẹ̀rẹ̀ sí ń lọ káàkiri káàkiri, a bẹ̀rẹ̀ sí ń campaign. Ẹ má dìbò, constitution ẹ̀rọ ni o, gbogbo ẹ̀ kò ní dáa, wọ́n fẹ́ fìyà jẹ aráàlú ni, ẹ má dìbò. Àṣà ń lọ, à ń pariwo kiri, gbọ́ àwọn aráàlú ò gbọ́, wọn ò dáhùn, because nǹkan tó ń sọ ní pé kí ni mo tún fẹ́? Wọ́n ní ṣèbí wọ́n ti fi Yorùbá sí i, ṣèbá Abẹ́òkúta ni. Mo ní ọ̀rọ̀ Yorùbá kọ́ là ń sọ. Èmi ò kí à ibi tí ẹni tó bá jẹ president bá ti wà. In fact, tó bá jẹ́ pé ìlú kan ni president ẹni tí ń wá léraléra, kò matter, as long as gbogbo wa tá a ti jọ jókòó, tá a ti sọ pé báyìí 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 la ṣe fẹ́ ṣe. Bá Amẹ́ríkà ṣe tóbi tó yẹ, oníye state tó ń produce president náà. So mo ní ìyẹn kọ́ ní issue. Ẹgbẹ́ fún Yorùbá kọ́ ní issue, wọ́n fi tì wá síwájú ni. Nǹkan tá a fẹ́ ṣe gangan ni pé kí ìyà má jẹ aráàlú yìí. Mo dẹ̀ lè sọ fún gbogbo ẹnu ni mo fẹ́ fi sọ pàápàá, kò sí tó ń jẹ́ òṣì nínú ìlú yìí o. Àyà, kò sí tó ń jẹ́ òṣì. Mo mọ tí mo fetí mi gbọ́, mo mọ tí mo fojú nígbà tí mo ń lọ káàkiri àgbáyé. Nàìjíríà ní ọlá. Mo máa ń sọ fáwọn èèyàn wípé èyí ní tèmi o, lẹ́yìn Amẹ́ríkà, Nàìjíríà ló kàn lágbàáyé. Ibi tí Ọlọ́run kẹwàá dé, àkẹ́jù náà ń pè pàápàá. Kò wá síbi tí ò fi ọlá yẹn sí, torí ìran oríṣiríṣi ló wà nínú ibi tá à ń pè ní Nàìjíríà. Nàìjíríà ń ṣe orílẹ̀-èdè kan, àpapọ̀ orílẹ̀-èdè ní Nàìjíríà. Àpapọ̀ orílẹ̀-èdè ó ní Nàìjíríà, kò ń ṣe orílẹ̀-èdè kan rárá. Orílẹ̀-èdè Yorùbá wà, Ìgbò wà, Ìjọ wà, Núpé wà, Haúsá wà. Kò sí Fúlàní ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní tí wọ́n ń pè ní Nàìjíríà, kò sí Fúlàní bẹ́ẹ̀. Wọ́n wá invade ilẹ̀ Haúsá ni. Wọ́n fẹ́ wá sílẹ̀ Yorùbá náà, Ọlọ́run ò gbà fún wọn. Ní Fúlàní wá dé. Torí náà mo sọ fún wọn, a pariwo títí ń gbà yẹn, àwọn èèyàn ló tì ẹ, wọ́n ti gbé fún Yorùbá, wọ́n ti gbé fún Yorùbá. Mo ní àwọn gbé fún Yorùbá kọ́ là ń sọ yìí. Framework ìyà ni wọ́n gbélẹ̀. Constitution is framework ìyà tó gbélẹ̀, tó fẹ́ fi bàlújẹ́. Wọn ò gbà. Mo lókè, mo gbọ́. A ṣáà ṣe wàhálà títí títí, kò sí à. Gbogbo èèyàn máa ń pariwo ni pé ah, obìnrin yìí. Mo ní ẹ, kò síbi tí mi ò dé o, kò sí gbà ẹ, BBC, CNN, anywhere, ah ah, ẹ máa rí mi, torí mi ò gbà ni. But agbára Ọlọ́run ó pọ̀, ó ní bó ṣe ń ṣe nǹkan ẹ̀. So bá ṣe bá lò nìyẹn. N táwa sọ lọ́jọ́ sí, màá kà àwọn nǹkan kan fún yín níbi tó bá dá bá débẹ̀, débi pé ẹ gbọ́ pé nǹkan ṣe ní èní yìí àti sọ síwájú. Ìgbà tó ń sọ, ìgbà tí mò ń gbọ́ ipọ́n náà ní sọ̀rọ̀ sókè, àmọ́ làwa máa ń pariwo ni. Àwọn ò sọ̀rọ̀ sókè nìkan, àwa ń pariwo gidi nígbà yẹn, but àwọn èèyàn ò gbọ́. Gbogbo àwọn tájọ́ ń sáré, gbogbo oníkàkùn náà bẹ̀rẹ̀ sí í yọ ni o. Wọ́n bẹ̀rẹ̀ sí í yọ. Àwọn kan tiẹ̀ sọ fún mi, wọ́n ní, "Ah madam, àwọn sọ́ọ̀rì àwọn láti." Mo ní, "Ẹ gbọ́, mo gbọ́ pé ẹ lọ gba owó." Wọ́n ní ẹ kì í má bínú, torí wọ́n ti ń pín owó fáwọn kan, àwọn tó ń dẹ̀ ṣiṣẹ́ lórí pé kí sójà lọ náà ń pín owó fún, so àwọn náà ṣe wá gba owó. Ah, mo ní ẹ̀rọ tí wọ́n ní nǹkan tó fà á ní pé nítorí fámílì àwọn. Ah, mo lábíọ́lá ò máa ro ti fámílì ẹ.
Kò ro ti family ẹ o. Mo ní ṣé mọye àwọn tó wà ní ọrùn Abíọ́lá, kò máa rò ó. Ní tó ń rò ní pé kí gbogbo ìlú ìlápapọ̀ kó ní ìfọkànbalẹ̀. Ìgbà tán àwọn pathologist níjọ́ náà lọ́hùn tán wá ṣe press conference, ẹni tó bá wo CNN gbogbo ẹ̀ á rí mi. Nígbà tán ṣe press conference tán ní cardiac arrest, mo ní irọ́ lẹ pa. Mo mọ heart ọkọ mi gidi. Ìdí ni pé àìmọye medical report ẹ̀ tó wà lọ́ọ̀ mi tìlú òyìnbó, mi ò sọ ti Nàìjíríà o, bóyá ẹ lè rí dókítà rà Nàìjíríà tó máa parọ́ fún yín. Mo ní lọ́wọ́ gidi ni. Ọkàn ẹ̀ dà ẹ, kí ló fẹ́ cardiac arrest ẹni tó ń ṣe dáadáa? Abíọ́lá ò lè rẹ́ ẹni tí yà ń jẹ, kò lè gbọ́ pé yà ń jẹ èèyàn. Ó máa ṣe tọ́lọ̀ bá rán sí ni. Ẹni tó ń ṣe dáadáa sáwọn èèyàn, ẹni tó nínú kan sáwọn èèyàn, ẹni tẹ́ pé bí Christian dé ló máa ṣe bẹ́ẹ̀ lẹ́kọ́ church, á kọ́ church fún yín, ẹ lẹ́kọ́ mosque, á kọ́ mosque. Kí so ẹni tí ọkàn ẹ̀ dá, ọkàn ní ẹ fi science lẹ̀. Mo lọ́kàn ẹ̀ dáa jù. Mo ní wọ́n pa ni, kì í ṣe pé wọ́n sọ fún mi, mo mọ̀ ni, because kán tó pa ni mo ti sọ. Nígbà yẹn, ìgbà tán ti mú ọkọ mi, mo ti wà nínú àwẹ̀, mo máa ń gbàdúrà nígbà tán ti mú. In fact, ó lè débi pé ìgbà tó ń wà ní àtìmọ́lé ní ibi tán ti mọ́ ní north kan tó gbé wá sàbújá, ó ń fowó ránṣẹ́ sílé, wọ́n wá ń pín owó MK bó ṣe máa ń pín fún gbogbo family yẹn. Mo ní ẹ má gbowó déwájú mi o. Mo ní bìkọ́ ṣébi tó lọ yẹn jẹ́ bí conference àbí iléeṣẹ́. Mo ní ẹ sign ìwé pé ẹ gbowó fún mi. Mo ní ta jọ kẹsẹ̀ bọ̀ yìí àti kẹsẹ̀ bọ̀ náà. Ṣé mo sọ pé kó má gbé, kó má gbà? Ẹ má láti ìjọ náà di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí CNK ò kọ́ mi lọ́wọ́. Bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn. So nígbà tó dẹ̀ di pé wọ́n ti ń wò ó pé Abíọ́lá yìí ẹja ńlá ni, ẹ jẹ́ káwọn mú lọ bí ẹni tó lọ pààyàn dànù ni. Nǹkan ṣe ni pé àwọn tán jẹ́ bí olórúkọ olórúkọ ní ìlú kan pa wọ́n dànù. Ìjà tèmi dẹ̀ ń jà ní pé lẹ́yìn Abíọ́lá wọn ò tún pa mí mọ́, wọn ò tún pa mí mọ́ láti south yìí o. Àpérò ni wọn ò pa mí mọ́. Ìyẹn ni àjọ ń fà. Gbàtà dé ibi àwọn pathologist, wọ́n ní ẹ oní cardiac arrest. Mo ní kì í ṣe MKO Abíọ́lá, wọ́n pa ni, wọ́n pa ni. Ṣebí bí ẹ ṣe pa Alhaja Kudi ni ẹ tó gbọ́n sọ pé ẹ mo ní à ẹni tó pa máa fojú hàn ní agbára Ọlọ́run lọ́la àwọn ọmọ kéékèèké tó filẹ̀ ó máa fojú hàn. Ọlọ́run dẹ̀ ṣe yanu, àṣírí wọn tù. Abíọ́lá tẹ̀ ń sọ pé ẹ cardiac arrest, mo ní kò ní cardiac arrest. Ní ẹsẹ̀kẹsẹ̀ níwájú àwọn pathologist yẹn ni mo ti refuse ẹ, because mo ti sọ pé ó máa kú kó tó di kó ṣẹlẹ̀, weeks kó tó ṣẹlẹ̀. Ìgbà tó ń pariwo káàkiri pé àwọn máa release Abíọ́lá, ìjọba tí lóun máa release Abíọ́lá, everybody, àwọn èèyàn tí ń lọ sùn ní airport o, tí wọ́n máa release Abíọ́lá. Bọ́lọ̀ ń ṣe fi hàn mí nìyẹn. Ọlọ́run direct ni o. Àkànyàn kan lè bọ́ta pé ẹ rírọ́ o, Ọlọ́run ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni máa ń láwọn tó ń ṣàdúrà. Ìgbà tán ti ṣe 419 fún mi, ah, mo ní ó ti da, ẹ bọ́ Ọlọ́run fúnra mi. Yàn pé tí nǹkan bá ń ṣèyàn, oríṣiríṣi lẹ máa rí. Ìgbà tó kọ mí àlá tí mo lé, oríṣiríṣi lójú rí. Ìgbà tí wọ́n á ṣe rí pé 419, mo ní Ọlọ́run tiẹ̀ ní ká pè òun ni ó ṣe wá dọ̀ràn. Ah, bẹ́ẹ̀ mi náà ṣe bẹ̀rẹ̀ sí í ṣàdúrà mi nìyẹn. Mo wá rí i pé wọ́n ó mú nǹkan kó ṣubú sílẹ̀, ó kú. Mo wá lọ ń bá gbogbo àwọn olórí tájọ́ ń ṣe ìjàngbara yẹn. Mo ní ẹ jọ̀ọ́, ẹ bá mi pariwo síta, ẹ jọ̀ọ́, ẹ bá mi pariwo síta, wọ́n fẹ́ pa ọkọ mi, òkú ẹ̀ náà gbé wálé. Ah ah, gbogbo wọn wò mí pé madam, àwọn ò lè sọ bẹ́ẹ̀ o, nítorí wọ́n ti sọ fún àwọn, wọ́n àṣọ àwọn ìgbà yẹn, Commonwealth Secretary General ó wá, gbogbo wọn, Kofi Annan ó wá, gbogbo wọn ṣàn wá. Wọ́n ní ha, wọ́n ti àṣọ àwọn pé wọ́n máa filẹ̀, wọ́n tẹ̀ tún lé kùn gan, àwọn èèyàn ti ń tò sílé, wọ́n ti ń tò sí airport. Ah, mo lóòkú ẹ̀ náà gbé wá, èmi lè á fẹ́ sọ cardiac arrest fún. Mo ní ẹni tí mo rí òkú ẹ̀ náà gbé, àwọn fún ní nǹkan ni. Ah, wọ́n ní madam, àwọn ò ní lè sọ bẹ́ẹ̀ o. Mo ṣáà lọ bá gbogbo àwọn wọn káàkiri káàkiri, gbogbo wọn láwọn ò lè sọ bẹ́ẹ̀ pé nítorí báwo làwọn ṣe fẹ́ sọ, evidence wà fáwọn kan máa release MK. Mo ní kò burú, but Chief Gani, Ọlọ́run foríjì, ó rí i pé mo wà concerned gan-an. Wọ́n wá dà wọ́n ní àìjọ ẹ̀ wọ́n bí mo ṣe ń ṣàṣàlàyé fún un pé jọ̀ọ́, àwọn pressmen kan wà lọ́dọ̀ wọn.
Ni chief wa sọ fún wọn pé madama ní wọ́n máa pọkọ àwọn ni. Gbogbo náà bá rẹ́rìn-ín wípé even àwọn journalist, gbogbo àwọn mọ̀ pé wọ́n release Chief Abiola ni, nítorí ìgbà tá à ń ja ìjà agbára yẹn, gbogbo ẹsẹ̀ ló dúró o, ẹsẹ̀ dúró gidi, àwọn student dúró, àwọn journalist wọ́n dúró, everybody. Ṣàwárí ìran Yorùbá, ẹjọ́ ẹgbẹ́dì fún wọn, wọ́n dúró ni. Àwọn ìran yòókù ti ń yọsẹ̀ o, torí ìjà tá à ń ja, ìjà ọdún 4 mò ń sọ yìí o, àwọn yòókù ti ń yọsẹ̀. Yorùbá ò yẹ ẹsẹ̀ o, wọ́n dúró lẹ́yìn Abiola ni. Yàtọ̀ sáwọn tó dà, àwọn tó dà pọ̀ ńbẹ̀, wọ́n mọra wọn, wọ́n pọ̀ dáadáa, wọ́n mọra wọn. So n bá dẹ̀ pariwo kiri, làwọn journalist yẹn wọ́n wá kọ sínú pépà wọn wípé mi sọ wípé Abiola o, wọ́n kú ni o, wọ́n pa ni o, wípé àwọn wá lọ interview, wọ́n wá lọ interview àwọn èèyàn bíi kẹmọ̀, àwọn àfáà, àwọn wòlíì oríṣiríṣi ń gbà yẹn. Wọ́n lọ interview, àwọn journalist yẹn ṣe yẹn wípé kí lè rí nípa ọjọ́ iwájú Nàìjíríà. Ẹni tó bá lè ṣe research kó lọ ṣe. Ara nígbà tábíọ́lá kú kán wò ó, wọ́n bá sọ pé ìlú máa dá gan, Abíọ́lá máa ṣèlú dáadáa, ìlú máa tòrò, gbogbo ẹ máa dá. Ni chief wa ní ṣe mo gbọ́ àwọn tó ń fi ṣiṣẹ́ ṣe, àwọn náà lọ interview yẹn o. Ṣé èmi tẹ́ pé torí ọ̀rọ̀ ọkọ mi mò ń pàṣẹ ẹ̀, madam, àwọn ò rò pé ètè mi sọ yẹn ó right. Mo ní sà, ètè mi sọ ló right sà, mi ò mọ side táwọn rí, wọ́n pa ọkọ mi ní òkú ẹ̀ náà gbé wálé. Chief ní àwọn ò lè get yẹn dáadáa, báwọn á súnmọ́ nǹkan táwọn bíi wòlíì bíi àáfàá ńláńlá tán sọ yẹn, prediction wọn làwọn máa dólé lórí. Mú lókè. So ìgbà tán ló kú, gbogbo wọn ní àwọn ò bá dẹ̀ ti pariwo, ṣé pọ́n fẹ́ pa ni ṣá? Mo náà pa ni. So èmi tèmi ti kán lọ wo gbogbo pépà, èmi ti pariwo pọ́n máa pa. Kò ṣe tí ní cardiac arrest láti bí ọdún 4 tó ti wà lọ́dọ̀ wọn. Question tán bí léèrè tó fa pé kán wò pé òkè jẹ́ káwọn yanjú ẹ̀. At that time, MK Abiola ti ń ṣẹ̀wọ̀n, ó ti ń ṣàwọn òyìnbó yìí, nítorí MK Abiola ń sọ̀rọ̀ lórí reparation wípé kán san, mi mọ mọ́ ṣe máa sọ Yorùbá o, kán ṣe máa sanwó fún gbogbo àwọn dúdú kan kó lẹ́rú ṣá. Mi mọ reparation bí n ṣe máa sọ. MK ń jà fún gidi, tó ń gbèrú ni, ó ti ń ṣẹ̀wọ̀n bẹ̀ yẹn. Nígbà tán dé tán wá bá sọ̀rọ̀, wọ́n ń bí léèrè yìí pé ẹgbẹ́ ọdún 4 ti pé, ibi tó wà látìmọ́lé mandate ẹ ò ti lò ó, ẹ kó gbàgbé mandate. MK lòun ò gbàgbé mandate o, torí àwọn aráàlú ló fún un ní mandate, wọ́n tún fi ẹ̀jẹ̀ wọn kọ mandate pàápàá, òun ò gbàgbé ẹ o, ẹ padà lọ báráàlú, táráàlú bá ti ní àwọn yọ̀ǹda kó máa lọ́lé òun nì. Àwọn àwọn òkú dà ẹ̀pọ̀ ọkùnrin agídí ẹ fẹ́ pọ̀, wọ́n ṣe yí ọwọ́ padà fún un. Ṣé bí Mustapha náà sọ́ngbà tó ń give testimony tiẹ̀ níwájú panel wo tán sọ, ṣé bí Mustapha ṣì wà láyé, kán lọ bí kán lọ bèrè lọ́wọ́ ẹ̀. So cardiac arrest yẹn kò sí ọ̀rọ̀ níbẹ̀, bàbá ńlá rọ́ ni, àpawọ́pọ̀ ọwọ́ òun náà fi pa Abíọ́lá. Àwọn colonial master yìí náà ni, àtàwọn ìránṣẹ́ wọn, àwọn sójà àti àwọn born to rule. Kò ní cardiac arrest o láyéláyé. So June 12 òun ló bí ìdí tí mo ṣe díje ìbò tí mo ṣe ní mo fẹ́ contest. So ìgbà tí wọ́n á wò ó pé ìyà yìí ti pọ̀ jù, but kó má dàbí pé wọ́n ní wọ́n pé wọ́n ní wọ́n pé, mo wá jókòó, èmi àti àbúrò mi, mo wá rò wá jọ ń sọ, mo ní ọ̀nà wo la lè gbé gbà tá a bá ní ká lọ béèrè wọn ní sòótọ́ fún wa. Mo ní mo máa contest, mo fẹ́ mọ àṣírí kí ni gbogbo policies wọn tẹ̀ ń ṣe, torí mo ṣẹ̀ dé ní láti òyìnbó kò yé mi. Mo ní ṣé tí Abdulsalam ń gbé irọ́ tó gbélé, ṣé òun náà sì ń jókòó lé lórí ìdìsìn, ṣé bọ́n náà máa ṣe jẹ ni? Mo ní ó dáa, màá wò ó. Bí n ṣe bẹ̀rẹ̀ ìrìnàjò yẹn, wọ́n á rí everybody á rí pé style tí mo lò kọ́ ni gbogbo wọn lò. Years kan tiẹ̀ tó sọ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ election, lèmi ti announce ara mi o, mi ò lọ bá godfather kankan o, system tó gbogbo wọn ń lò ó, mi ò bá nobody lẹ́yìn Ọlọ́wọ́n bá mi.
Mo dẹ̀ announce pé mo máa contest as governor Lagos State. Àwọn party ńláńlá yẹn rò pé bóyá àwọn ni máa tẹ̀lé. Irọ́ ni o. Tó bá jẹ́ pé ti làákàyè Ọlọ́run fún mi ní gidi ní gidi ní tètò, tí bá yẹ pé mo fẹ́ ṣe calculation pé láti win, kí ló ṣẹlẹ̀? Odò tó ṣojú ẹni kún ni kò lè gbéyàn lọ. Politics ta wà nú ẹ̀, ta jókòó sórí ẹ̀yìn tí gbogbo wọn ń lò lọ́wọ́lọ́wọ́ ẹ̀, pẹ̀lú àtìlẹyìn Ọlọ́run, mi ò ń ṣe ẹni ẹ̀yìn bẹ́ẹ̀ níwájú ni mí. So tó bá wù mí pé kí n contest láti win, mo mọ nǹkan tó yẹ kí n ṣe náà, mo mọ nǹkan tí mo lè ṣe, mo mọ ibi tí mo ti lè gbé láti tààtì láti inú ìlú yìí, mo mọ ibi tí mo ti lè gbé. But mi ò contest pé láti win o. Mo mọ̀ mọ̀ gbogbo àwọn party ńláńlá yẹn, mo ní ẹ̀ party tí ò lórúkọ tán tí ẹ mọ̀. Mo ń béèrè lọ́wọ́ àwọn èèyàn mi, àtàbúrò mi ń béèrè lọ́wọ́ àwọn èèyàn ní pé àwọn party wo ni kò tiẹ̀ lórúkọ tí ò ṣe. Àkọ́kọ́ fún wa nìkan Accord, àwo system wọn bẹ̀. Gbà tó yá, àkó ń bẹ̀, àbọ̀ sí UPN. Mo níyẹn ó jẹ́ orúkọ bàbá, Ọlọ́run forí jọ̀ọ́ bàbá ó lọ́wọ́ àṣà wà ń bẹ̀ pẹ̀lú Dr. Fasheun. So bí n ṣe wọ̀ nìyẹn. But gbogbo wọn ṣáà ń pè mí, ah, ariwo pọ̀, gbogbo oríṣiríṣi ló wá, wọ́n á join party, àwọn àṣẹ mú ẹ ṣe ibi ìdá, torí mo fẹ́ rí àṣírí pé kí ló ń ṣẹlẹ̀ gan-an ní system wo náà ń lò náà fi ń dìbò. Ìgbà tí mo wá rí, mo rẹ́rìn. Mo lè assure yín nínú ìlú yìí, confam, wípé ìbò tí system tí wọ́n fi ń di ìbò lọ́wọ́lọ́wọ́ báyìí, tán tí ń lò láti gba Abdulsalam ti sìn, kò lè gbé ìlú yìí síwájú láyé. Ìlú yìí ò lè ní lọ síwájú láíláí. Lára ìṣòro tó wà ní ìlú yìí tí Abdulsalam dálẹ̀, òun lè ń rí yìí o, òun lè ń rí yìí o, because ẹni tó fẹ́ dìbò, chairman ní kinní kan ni wọ́n wá kó àwọn leader yìí, wọ́n á ní leader, leader, Ọlọ́run ló mọ ibi tó ń lead, leader, leader, wọ́n á tò wọ́n báyìí bí ẹni gun ládàá ni. Àwọn ẹni ẹlẹ́ni tán fẹ́ contest, tó o bá lówó o lè contest, irọ́ ló pa. Ẹ wá máa háwó yìí, ẹ máa pín owó yìí level by level. Ṣé ẹni tó fẹ́ contest tó lọ wá owó tó pín káàkiri tán ní òkè ìwọ ni kó lọ? Kò selection nílùú yìí o. Selection ní láti ìgbà Abdulsalam, selection ló wà. Mo fi gbogbo ẹnu sọ, ẹni tó bá rí ìwé yìí, tó bá rí akọ́síbẹ̀ before selection yẹn gan, bí ó ṣe jó òótọ́, kò dẹ̀ sí bó ṣe lè jó òótọ́ pẹ̀lú constitution rádaràda tán kọ. Wọn ṣe ń ta nìkan ṣe. Ẹ pa àwọn èèyàn dànù, ẹ pa Abíọ́lá dànù, ẹ ṣe kó dáa kí òkú wọn kó lè rest, kí ìyá má jàrá lù wọn gbọ́. Ẹni tó wọ bẹ̀, tó wá débẹ̀, tó ní òun náà mò ń wọlé, ẹ jọ̀ọ́ o, iṣẹ́ wo ló fẹ́ ṣe? Owó tó bá dé sí lọ́wọ́ lẹ́yìn pé wọ́n tún pé owó yẹn right, àwọn tó ń ṣiṣẹ́ ọ̀tọ̀, àwọn tó wọ́n ń bọ́ sí lọ́wọ́ ọ̀tọ̀. Lára ń ta aṣọ pa fẹ́ tún ṣe nìyẹn táwọn bọ́ǹtò rù ní kò ní ṣe é ṣe. Tó tẹ bá ṣe right, ẹni tó ní owó ló máa náwó ẹ̀. Àwọn ò fẹ́ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n bá débẹ̀ tó ní bóyá chairman ní ẹ, governor ní ẹ, senator ní ẹ, gbẹ̀ tán ti gbowó bàǹtìbàǹtì lọ́wọ́ ẹ, owó tó bá dọ́wọ́ tiẹ̀, definitely ó máa fi dí àwọn ibi tó ti yáwó náà. Àbí ta ló ní owó ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́? Ó ṣáà máa fi dá padà. Nígbà tó bá dẹ̀ máa fi yọ owó kúrò, àwọn bàbá àsàlẹ̀ kan, ìyá àsàlẹ̀ kan tó ti pín nǹkan fún wọn, ẹ jọ o, èwo ló kúnlẹ̀ tí wọn náà dẹ̀ ti wò pé à ká má rí ìwọ wà ń di pẹpẹ o láti jẹ́ ń di pẹpẹ, ìwọ náà mú tiẹ̀, mélòó ló wá kù faraàlú? Kò má sí. Ordinary school wọn ò lè kọ́, ordinary títì wọn ò lè ṣe é. Ní tó dẹ̀ ń dùn mí ní pé gbogbo wọn, wọ́n ń lọ káàkiri ìlú òyìnbó, àìmọye tó gbowó káàkiri ẹ bá wà ń bẹ̀, báwọn aráalé tán ṣe ogbẹ́ ńlú òyìnbó, wọ́n rí bí ìlú òyìnbó ṣe rí, but wọn ò lè ṣe ń lé nítorí constitution burúkú tán kọ fún wọn, nítorí nǹkan burúkú tán, irọ́ tán gbé lẹ́sẹ̀ ẹ̀jẹ̀ àwọn ẹni ẹlẹ́ni. Kò lè ṣeé ṣe, kò ní tò láyé. Kì í ṣe èpè, kì í ṣe pé ẹ lọ bí gbogbo wọn tó ń contest, àwọn náà mọ iye táwọn ń san, wọ́n mọ iye tó ń san. Ìgbà tí wọ́n á fojú sílẹ̀ tí mo rí i pé ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn, tán bá tún ti wá ka ìbò aráàlú tán, wọ́n á tún tàn wọ́n. Tán bá dé collation center wọn yẹn, wọ́n dàbò nù, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ formula tiwọn, wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó wù wọ́n. Wọn ò dìbò nùlù yìí. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tán ń sára wọn sóòrùn sínú òjò tán láwọn ló ń dìbò, wọn ò ká. Ìgbà tí mo wá rí, mo wá ní òkè. So ìjọsìn àná táwọn bàbá yẹn promise mi, wọ́n ṣe nìyẹn o.
Èyí tó ń ṣe ìbò tó ń dì, system tó ń dì yìí, ìlú yóò lè lọ síwájú. Kí ló dé tó ń fìyà jára lù yìí? Kí ló dé gan? Mo ṣẹ̀ṣẹ̀ wá rí i pé òkè that's why tẹ́ pé gbogbo owó tó bá wọlé nínú owó òlù, oníkàkùn kó sára ni, torí pínpín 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 ó wá dà papín, ìyà wa ń jára lù. So ìgbà tá a dẹ̀ ti dìbò tí mo ti rí nǹkan tí mo fẹ́ rí, ó ti tàn. Àwọn èèyàn sọ mọ́lẹ̀ mi mo win o. Wọ́n ní, "Ah, o win." Mo ní mo win. Tí n bá rí àṣírí nǹkan tí mo fẹ́ rí, mi ò win nìyẹn, mo ti win.